So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share ètò yìí torí update tí bàbá wa fẹ́ fún wa yìí. So mi ì fẹ́ kí anybody ó miss ẹ̀. Gbogbo àwa tá a ti ń jà fún ìjàngbara, gbogbo wa lórí ọ̀rọ̀ rúbà wa, passport wa àtàwọn nǹkan míì tẹ́ tún máa gbọ́ lónìí, ẹ bá mi sáré pín kíákíá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá, ẹ gbóhùn sókè, kí lẹ ní fún wa? Kí lẹ fẹ́ bá gbogbo ọmọ káàárọ̀ oòjíire sọ? Ẹ mo kọ́kọ́ kí yín o bàbá, kẹ́ tó sọ̀rọ̀, ẹ kú ọjọ́ ìbí eléyìí tẹ́ ṣe lánàá. Igba ọdún ìṣẹ́jú kan ló máa jẹ́ fún yín lágbára Elédùmarè. Gbogbo làálàá yín lórí ilẹ̀ káàárọ̀ oòjíire, Olódùmarè á jẹ́ kẹ́ ẹ jẹ́ o lágbára Elédùà. Wọn ò ní fi rí sọ̀rùn yín, wọn ò ní dìde ìṣẹ́jú 2 fún yín nígbà tí ilẹ̀ náà bá dé, àtèmi náà àti gbogbo wa. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, àròlé bàbá 1010 TV. A máa rí yín bá òkè òkè ní ọ̀pá ibi tí ré sí.
Ṣeun.
Òkè òkè lẹ máa máa lọ.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ò ní rẹ́yìn.
Àṣẹ o.
Kí n tó mẹ́nu bà àwọn ọ̀rọ̀ gbogbo ẹ ṣe ń kí gbàjarè sí àwọn pastors wọ̀nyí. Ohun kan tá a ti pariwo láàrin ara wa ni tá a ti pariwo síra wa. Àwọn eléyìí ò ní gbọ́ràn. Ó dìgbà tí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó bá ó wá wọnú ṣọ́ọ̀ṣì wá bá wọn. Kì í ṣe pé ó pé tó bá ó mú nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn kí wọ́n tó dìde. Nítorí pé tí kò bá ìkàn wọn, wọn ò tí ì mọ̀ pé wàhálà wà. Ó ní àwọn pásítọ̀ kan tí a ti wò pé kò le fún Christian láti register security company. Kàdé fund ẹsẹ̀kẹsẹ̀, wọ́n á fund ẹ̀ láàrin oṣù kan. Àwọn ọlọ́pàá wà ní police, wọ́n wà ní security kìíní tó máa immediately to secure. But àwọn tí yóò yé ó pọ̀ ju àwọn tó yé. Láàárín àwọn tó tún wá yé, ó tún wá pín sí méjì. Àwọn tó tún wá yé míì, wọ́n tún wá wà selfish. Àwọn ní security títí wọn tó ń kọ́, tó ń protect ṣọ́ọ̀ṣì títí wọn nìkan àti pásítọ̀ wọn, àti pásítọ̀ wọn. So ká máa sọ àwọn tó ń wo view, àwa táwọn wo view fún ilẹ̀ káàárọ̀ oòjíire. So irú Oyèdépò, bàbá Adébóyè àǹkó, irú àwọn yẹn bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí wa sọ̀rọ̀ sẹ́yìn, ọlọ́pàá Nàìjíríà làwọn máa fẹ́ dọ̀ lórí òróǹro lé. They would rather put that money and give Nigeria police wípé kan fún àwọn security, and how many will Nigerian police protect? So they cannot see beyond themselves, the church. They can't see. Wọ́n máa wò pé it's not their responsibility. So yeah, confine the ìjọ wọn yẹn ní ibi tí Ọlọ́run rán wọn sí. That's all. Ó ní kan tá a sọ̀rọ̀ nígbà kan tó ń ta sọ̀rọ̀ security, then wípé ó ní pé Ọlọ́run ò rán òun fún security.
Ó lọ́lọ́run ò rán òun.
Àwa ní a ní pé kò sí wàhálà. Nígbà tí terrorism bá dìgbò lù ẹ́ ní ṣọ́ọ̀ṣì ẹ àbí ibi tó wà, Ọlọ́run máa rán ẹ lójú ẹsẹ̀ láti dáàbò bo ìwọ àti ìyàwó ẹ. So nígbà tó bá mọ̀ pé o láti dáàbò bo ìwọ àti ìyàwó ẹ, àwọn ọmọ ọjọ́ ẹ wá ń kọ́? That's why you are a wicked leader. You are not a good leader. So most of them kò tí kò lè yé wọn. Bàbá sọ lé ní dọ́là. Àwọn tí ó bá máa yé láti ìgbà tí Chief Ìgbòho ti ń pariwo, tí wọ́n dẹ̀ rí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú, kò sẹ́ni tó máa pàrọwà fún wọn. Ó ti máa yé àwọn tó yẹ kó yé. Láti ìgbà yẹn ní gbogbo irú àwa yẹn àtàwọn míì ṣe dìde láti support ìjà agbára àti ààbò fún ilẹ̀ káàárọ̀ òjíire. So that's it. Ohun tó máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ọlọ́run á dẹ̀ gba àwọn tiẹ̀ là.
Àṣẹ o.
So that's it. That's it. Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣeun, daddy wa.
Àná jẹ́ ọjọ́ tí wọ́n allocate ní United States ní fún summit pẹ̀lú Oòduà Nation. Ọ̀pọ̀lọpọ̀ lè máa rí àwọn àgbààgbà kan Látọ̀dọ̀ bàbá Akíntóyè, gbogbo wọn wà ní US tí wọ́n ṣe summit. Àwọn nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí, àwọn nǹkan tí achievement ilẹ̀ Káàárọ̀ Oòjíire, Oòduà Nation, àti a ní owó tiwa tí à ń ná, Rúbà and Dùà. Ṣàlàyé rúbà jẹ́ ọmọ láti àlùmọ́nì ilẹ̀ Káàárọ̀ Oòjíire tó kún gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Irú àlùmọ́nì yìí, which is another level of gold tí wọ́n ń pè ní ruby. Ní Russia, ruby náà lówó náà ń pè, is a level of gold, so àwa pè ní rúbà. So that's the new story. Kì í ṣe owó tá a yọ nínú Yorùbá. So that's the new story. You want to clear it. Àtúrẹ́ ẹni symbol is a gold. Ó jẹ́ àpèjúwe irú level of wúrà tó wà ní káàkiri ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Nítorí ẹ̀ làwọn agbésùmọ̀mí ṣe ń jà ju ilẹ̀ wa, torí gbogbo ilẹ̀ wa ló kún fún rúbà,
Gold.
Ruby, which is gold, a precious level of gold called ruby, tí a pè ní rúbà. So that's it. Then the lesser money, which is coin, is known as dua, èyí tí a yọ nínú Odùduwà. So 100 dua make one ruba. Wọ́n ṣàlàyé, and the value is according to estimate of our capital deposit. Òun ló ṣe jẹ́ $12 to one ruba. So we have a capital deposit that is making the money to run. So that's it, and it's functioning through crypto network láàrin àwọn báǹkì bíi márùn-ún tó jẹ́ ọmọ Káàárọ̀-oòjíire náà ní gbogbo wa tí a ná. Ó dẹ̀ sì tún máa tẹ̀síwájú sí, àwọn ọmọ báǹkì míì tún sì máa dìde. So èyí jẹ́ ìdùnnú fún àwọn òyìnbó yìí tí wọ́n pàtẹ́wọ́ fún àṣeyọrí nǹkan tí àwọn bàbá wa ń ṣe. And then tó ṣàlàyé síwájú, a ní code ìdánimọ̀ láàrin ara wa tá a pè ní FSSC, Financial Social Security Code, tí through the Ruba network.
Ọpẹ́ ni f'Olódùmarè.
Certificate yìí wà fún gbogbo ọmọ Káàárọ̀ Oòjíire tí ó bá ti apply fún. Code orí certificate yìí, ó wà láti fi dára wa mọ̀. Tí ò bá kí ń ṣe ọmọ Yorùbá, ọmọ Káàárọ̀ Oòjíire, ò lè ní. So láàrin gbogbo àwọn mixed multitude tó ti wà ní orílẹ̀ wa káàkiri, nítorí bá a ṣe dàpọ̀ mọ́ Nàìjíríà, àwọn tí ò ń ṣe ẹ̀yà wa náà wọ́n ti ń ṣèdè wa, àwọn míì fẹ́ wá gbalẹ̀ and co. So a ti ní means láti dára wa mọ̀ tó jẹ́ pé ọmọ indigenous Oòduà citizen gangan ló máa ní code yìí. Just like in US, they have social security number. So our through the financial network, we have financial and social security code. So the social security code, tó bá ti ní, tó bá ti tẹ̀, á bring out profile ẹ̀, á lè dá ẹ mọ̀ ibi tó ti wá, ọdún tó bí ẹ and co. So it cannot be forged. Your eye retina will be checked immediately. Ìwọ tó fẹ́ register, so tó o bá ṣọmọ Yorùbá, ó máa track ẹ. AI gan ti wà káàkiri sìn, káàkiri gbogbo ìlú. It's no more a luxury. So it's things we paid for tí ó dẹ̀ ń ṣiṣẹ́ verification, so through the API system. So those are the things. So inú wọn dùn wípé internal verification wa, ó tún ti wà intact, tí a ti ń lò ó, tí a dẹ̀ ti fi ń verify ara wa yàtọ̀ sí ẹ̀yà míì tó wà láàrin wa. So that's a good achievement, and they applaud our people also. Then the third is the international verification identity, ìyẹn passport wa tó jáde. So they were, nígbà tó tún gbọ́ yẹn, wọ́n wá farabalẹ̀ ń wò wá wípé, "Ah, ẹ̀yin máa tún ga kẹ̀." So wọ́n dẹ̀ wá ṣàlàyé fún wọn pé we have it into two: we have diplomatic passport and we have standard verification document. Now, the diplomatic passport, ó wà fún àwọn executive tó ń bá àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwọn ọ̀gá ọ̀gá ẹgbẹ́ Tí wọ́n fẹ́ pé àwọn náà ń gbà yẹn because wọ́n lè pè wọ́n fún iṣẹ́ diplomacy, travel anywhere, arrangement ti máa wà láàrin àwọn countries tó ti recognize wa, so wọ́n á lè rìn, wọ́n á lè lọ with that document. So then the second, which is for public, is standard identification document. Bí passport náà ni, but kì í ṣe fún fífò, kì í ṣe fún visa fífò. Ojú ọ̀nà títì láti ìlú kan sí ìlú mìíràn ni o lè lò kọjá. So laissez-passer ti wà lẹ́yìn ẹ̀, wọ́n á stamp ẹ̀, wọ́n á gba owó. Àwa ti lò kọjá border dáadáa, kì í ṣe ẹ̀ẹ̀mejì, kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ta tí àwọn Benin, Togo, wọ́n stamp ẹ̀ ló ní across their border. Sí so ìyẹn ni fún gbogbo public. So a yọ passport kúrò lẹ́yìn ẹ̀ so that àwọn èèyàn ní misuse ẹ̀. So náà ṣe fi standard verification sí. Standard verification, anything: passport, national ID card, driver license, even voters card, they are all standard verification document. So a kàn gbé standard verification, standard identity verification sí so that àwọn èèyàn ní lè misuse it. So they are very happy for our initiative and our wisdom and how we were able to manage our achievement, even though we haven't gotten our sovereignty, and how we work in line with the international laws and láì tako and láì ní wàhálà pẹ̀lú orílẹ̀-èdè tá a ṣe wà nínú ẹ̀. So èyí jẹ́ ayọ̀ fún wọn àti wọ́n dẹ̀ tún sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ ohun tí wọ́n tún máa ṣe síwájú sí i, tí kì í ṣe fẹ́mi láti sọ níbí, tí wọ́n ń retí ìrànlọ́wọ́ through UNPO pẹ̀lú àwọn àjọ tí wọ́n máa ń ṣiṣẹ́ tó máa ràn wọ́n lọ́wọ́ ní àwọn United Nations.
Very nice.
UNPO ló máa gbaṣẹ́ yẹn, á wá gbé fún àwọn tó tún máa ṣiṣẹ́ ní United Nations. Gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. So those are the things. So the meeting was successful and àwọn èèyàn wa tó travel lọ sọ́hùn, they will be back.
Thanks to God. Thanks to God.
Àwa tí a lè lọ, tí a dá wà through the Zoom link, we are so happy. Àwọn èèyàn wa tó dẹ̀ wà lamẹ́ríkà náà tó organize ẹ̀, they were so happy. So we thank God for that and Baba Professor Banji Akintoye and then all the vice chairman, Emola and the vice chairman Akinola. Thank God.
Olúwa ṣeun.
So àkúṣe náà
Olúwa ṣeun, bàbá wa. Olúwa ṣeun.
Now lórí Ruba Bank wa, àwa tún ti gbé ìgbésẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run ti fún wa ṣe. Mo látìgbà tí à ń jẹ́ Yorùbá, táwọn àpẹẹrẹ àwọn Yorùbá Nation kò àwọn ń gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé a wò wípé ó ṣeé ṣe bọ̀, kò yẹ kó nira, but tó yẹ ọ̀nà ọ̀la. Bọ̀ kété tí a yíra padà jẹ́ Oòduà, Odùduwà Nation yìí, ẹsẹ̀kẹsẹ̀ ọ̀nà là, ọ̀nà là. Now kó tó latest by next year, kó tó di pọ́dún ìparí, a máa clear by next year. Àwọn èèyàn wa tó ní Ruba account, a máa bẹ̀rẹ̀ sí issue ATM card fún wọn ní.
Wow.
Àti
A máa ní ATM card.
Yes, àti POS, àti POS machine.
Ah, that is great. That is great.
Láti Ruba account yẹn, o lè convert sí náírà.
Wow.
Àwọn tó fẹ́ máa ṣiṣẹ́ POS, gba POS tó yẹ pé wọ́n máa
Wow.
wọ́n máa fi ṣe so ọ̀nà ẹ̀ So adúpẹ́, adúpẹ́.
God is great.
Òun ni mo ṣe mo ó nígbà.
Tẹ ṣàlàyé clearly lórí ọ̀rọ̀ Yorùbá, orúkọ yẹn àti Odùduwà the other time, ó clear bí bọ́lọ̀ ṣí mi lójú. And máa tó tún wá ń gbà yẹn, bàbá àti máa sọ̀rọ̀ ti pẹ́, but ọ̀rẹ́ ò kì í yé mi. But nígbà tó sọ̀rọ̀ lórí program, ọ̀rọ̀ wọn clear. Wọ́n tún pè mí later tó sọ̀rọ̀, ó wá clear sí mi. I got immediately change to Odùduwà nation and I explained to Baba, which Baba gave me go ahead pé orúkọ tá a ti ń jẹ́ tẹ́lẹ̀ náà nìyẹn.
Ó ga, Olúwa ò ṣé o.
Àwọn náà ló lórí méjèèjì. Ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ Yorùbá kó máa jẹ́.
Olúwa ò ṣé o. Olúwa ṣé o.
Tó bá dẹ̀ lódò àná kó máa jẹ́. Flag wa méjì ni. Ọlọ́run tó ń bá wa rìn, tí ń bá wa rìn láti ilẹ̀, àwọn alálẹ̀ wà pẹ̀lú wa.
Olúwa ṣé o.
Flag wa méjì ni, orúkọ wa náà méjì ni. Tí Ọlọ́run bá ní pé ìlú wa á jẹ́yọ̀ kan, fine. Tó bá dẹ̀ já àwọn méjì náà bí mẹ́ta, olúkálukú á di ara ẹ̀ mú. Because láti orí báyìí ni wọ́n ní nǹkan ti máa wọ́ wa. Àwọn bá wa ìgbé bọ́n ṣe wà nìyẹn. Ẹ̀hẹ́n. Àní ti Ifẹ̀, àní tọ̀yọ́. So oníkálukú wọn dẹ̀ rèé ni wọ́n ní ìtọ̀sẹ̀ wọn. So ibi tó oníkálukú bá fì sí ni kó dúró sí. But we should focus, that's all. But èmi o, Oòduà nation.
Èmi náà, Oòduà nation ni, no going back.
Oòduà nation ni mí,
No going back, no going back.
Tí a gbé orúkọ Oòduà, a gbé orúkọ Odùduwà lé gbogbo kinní wa, àti change ẹ̀ lọ online, lórí orúkọ, lórí owó, lórí passport and everything. Àwọn nǹkan tá a ti ń tò for years, ẹsẹ̀kẹsẹ̀ ló là. Ló là.
Olódùmarè, Olódùmarè.
So very kọ́dún tó kọ parí, a máa announce ẹ̀ wípé ATM ti ready. They can be able to apply for ATM. They will get it nílẹ̀. And then subsequent time, a ṣe ti SEFA náà ti bẹ̀. So if you are in Benin, you can collect ATM for SEFA. So this one we started with Naira. But POS also will be available for to fẹ́ gba POS. So you can from your Ruba account convert into your Naira, and Naira you can withdraw your Naira straight.
That is great.
And also you can do business with POS through RB. So thank you very much. We thank God for the achievement, all these things, and we know cost money. Well, we thank God for the achievement láti mú ìtẹ̀síwájú orílẹ̀-èdè Odùduwà àti àwọn ọmọ Odùduwà. Thank you very much.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àdúpẹ́ o.
Yes.
Ah, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, tí àwọn èèyàn bá fẹ́ wá register fún rúbà, ẹ ṣe lè bá wa pé customer care number tí wọ́n máa contact láti fún rúbà àbí fún passport wa, tí wọ́n bá fẹ́ ṣe passport wa àbí rúbà, ẹ jọ̀ọ́, ṣe lè bá wa fi nọ́mbà yẹn síta kí.
Okay, yeah, kàn pé customer care Ruba Bank, wọ́n máa ti passport ń bẹ̀, wọ́n máa lọ.
Ó dà pé mo ti.
23, then 90670, then 50000, zero mẹ́rin ló parí ẹ̀.
Ó wà wájú.
+234 90 670 500 00. Yes, just chat if you want to say, "I want to chat with Bishop Adesina," so they will. But if you want to transact Ruba account, just say you want to open Ruba account, they will attend to you direct. But if you want passport, say you want passport, "I want to chat with Bishop Adesina," on my link here, mommy, so I will.
Ẹ ṣeun.
Able to attend.
Thank you very much, bàbá wa, fún àṣeyọrí eléyìí tí a ṣe.
Yes, sir.
Ọba àbí Èdùmàrè á jẹ́ kí eléyìí tó kù ẹ á bá wa ṣe ní ìrọ̀rùn. Odùduwà nation, no going back, kò ní sí ìpadà sẹ́yìn lágbára Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kí ẹ ní wonderful day, kẹ́ ẹ enjoy day yín. Bàbá wa Adésínà, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun.
Yes, sir.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ náà ni ẹ ṣẹ̀ gbọ́ tán yìí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ gba pálí ilẹ̀ Oòduà, nọ́mbà tí ẹ máa pè sí ló wà lójú fọ́nrán yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ register fún rúbà yín, nọ́mbà tẹ́ máa pè kì í ṣe ní direct call o, lórí WhatsApp ni o. Ẹ chat pẹ̀lú wọn kẹ́yìn náà ní lọ́wọ́, nítorí pé Tí n bá sọ àwọn nǹkan kan tí pálí yìí ń ṣe, ó máa jọ yín lójú, ṣùgbọ́n àwa tá a ti ní lọ́wọ́ la mọ̀rú àrà tá a fi ń dá. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà ẹ lọ bá wọn ní ilé lẹ́wà ní òkè òkun lẹ́wà ní, ṣebí iṣẹ́ wa tá a ti ń ṣe láti yọ ọjọ́ yìí náà ni, ohun tá a ti ń gbàdúrà fún pé kó wá sí ìmúṣẹ náà ni. Ńgbà tó rí ẹ̀ bá wá dé, ṣé wàá sọ pé ò ní gba tiẹ̀ lọ́wọ́ ni? Àwọn èèyàn yanturu náà ti ń gbà á, nítorí pé tó bá ń gbé, ìwọ náà bá wọn gbé. Àwa mọ̀, ó dá wa lójú pé orílẹ̀-èdè tí wọ́n pè lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí orílẹ̀-èdè yóò ní sí mọ́ lágbára Elédùà, because ẹ̀yin náà rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ta ló lè gbàdúrà pé gbogbo bí ayé, bí gbogbo nǹkan ṣe ń lọ yìí náà ló ṣe máa máa lọ? Torí pé àwọn tí wọ́n jọ sign amalgamation gbà yẹn tí wọ́n jọ ṣe, àwa òun rèé sìn àgbà mọ́, ó ti yé àgbà mọ́. So fúdìí èyí, ẹ̀yin èèyàn wa, tó bá ń gbé, máa bá wọn gbé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Professor Banji Akíntóyè, wọ́n tún tún padà sí ìrìn àjò lórí ọ̀rọ̀ bí ilẹ̀ kóòtù òjìrè bó ṣe máa wá sí ìmúṣẹ. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá ń bẹ ní ìrìn àjò lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, lórí pé bí Oòduà Nation ṣe máa wá sí ìmúṣẹ. Ẹ̀yin èèyàn wa, kò sí nǹkan méjì ju pé kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀, kájọ jà, kájọ jàjàǹgbara yìí, kájọ gbà fún ara wa. Òun ni mo ṣe ń rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń dáwó, tẹ́ ẹ sọ pé Àgbàlá Gabriel Foundation nìyín, tó yẹ pé tó bá gbé èèyàn jáde lénìí láti donate owó fún, tẹ́ ẹ sáré donate owó fún parapapapapa láti fi ràn án lọ́wọ́. Àdúrà yín ń gbà o, torí pé Olódùmarè ní ká fi fún ẹni tó bá béèrè. Bẹ́ẹ̀ ni àdúrà yín á dẹ̀ tó máa gbà sí i. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ni wípé, ǹjẹ́ ẹ̀yin gangan gangan tẹ́ ẹ̀ ń dáwó yẹn, ǹjẹ́ ẹ lè wálé? Ǹjẹ́ ẹ lè wálé? Ǹjẹ́ ẹ lè wá sílùú bàbá yín? Tẹ́ ẹ bá tún wá wálé, ǹjẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe nígbà tí ayé àwọn baba ńlá baba tó máa ń rìn bó ṣe wù wọ́n? Ǹjẹ́ ẹ lè rìn, ǹjẹ́ ẹ lè yan bó ṣe wù yín ní ilẹ̀ bàbá yín? Èmi believe pé ìyẹn ló yẹ kémi àti yín kájọ fọwọ́sowọ́pọ̀ ṣe báyìí lásìkò kó tó bọ́ sórí. Ìyẹn ló yẹ kémi àti yín kájọ fọwọ́sowọ́pọ̀ kájọ ṣe lásìkò. Ètò ààbò, ẹ bá wa sọ fún bàbá Àgbàlá Gabriel pé ètò ààbò òun ni kí ẹ jẹ́ kẹ́yìn náà lè wálé, kọ́kàn yín lè balẹ̀ ńgbà tẹ́ bá wálé. Kì í ṣe kẹ́kẹ́ máa ran orí olórí lọ́wọ́, kẹ́ wá fa tiyín gẹ̀ǹgẹ̀ lọ́wọ́, àbí kẹ́ gbé tiyín sórí, kẹ́ wá fa tọ ẹlòmíín lọ́wọ́. Ẹ dìde, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ dìde kó tó pẹ́ jù fún wa. Orílẹ̀-èdè kóòtù òjìrè, Olódùmarè á gbà fún wa. Ẹ̀yin olólùfẹ́ mi, Oòduà Nation kì í ṣeré, iṣẹ́ ń lọ. Mo fi àkókò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wo Olóyè ọmọ Adéyẹmọ fún àwọn iṣẹ́ takuntakun tá a lè máa sọ lórí ayélujára tí bàbá wa yìí ṣe. Tí ò bá sí tolóyè ọmọ Adéyẹmọ, èmi àrólé mọ nǹkan tí mò ń sọ o. Tí ò bá sí tolóyè ọmọ Adéyẹmọ, ọ̀nbá ti máa pààyàn sí títì ṣeréṣeré, ìpànìyàn ẹ̀ bá ti pọ̀ gan-an. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, àwọn ìlú kan wà nísìnyí, ẹ wò, ẹ má jẹ́ kẹ́nu ó gbé mi, ẹnu ò ní gbé mi, but ẹja máa dúpẹ́ lọ́wọ́ olóyè ọmọ Adéyẹmọ fún iṣẹ́ takuntakun tí bàbá ń ṣe, fún iṣẹ́ tó gbóná tí bàbá ń ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa pín ètò wa, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin èèyàn mi, passport Yorùbá Nation, ẹ lọ bá wọn ní lọ́wọ́ o, ó nítumọ̀ o, ó nídìí o, ẹ lọ bá wọn ní lọ́wọ́. Ìwọ tó bá ti ń gbọ́ tẹ́lẹ̀ pé passport Yorùbá Nation ti jáde, ó ti jáde, lọ bá wọn gbà á, pè mí àbí kó pe nọ́mbà tó wà lójú fọ́nrán. Ó tiẹ̀ ní láti pè mí gan, pe nọ́mbà yìí, kì í ṣe ní direct call, lórí WhatsApp, kí ìwọ náà bá wọn ní lọ́wọ́. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Orílẹ̀-èdè Oòduà ó máa wá sí ìmúṣẹ. Èmi àti yín la kọjọ gbọdọ̀ fọwọ́sowọ́pọ̀, kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa kó máa já gerege, kí ohùn wa ó ṣọ̀kan, kájọ máa pariwo pé Yorùbá Nation, Oòduà Nation, Oòduà Nation la fẹ́. Ọba mi Èdùmàrè á dúró tì wá o, adé ilẹ̀ lérí wa. Gbogbo ẹ̀yin pásítọ̀ wa ní ilẹ̀ kóòtù òjìrè, mi ò takò yín o, èmi ò bá yín jà o, mi ì ṣe bá mo bá yín wí o, bí kò ṣe pé mo pe àkíyèsí yín pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kẹ́ ẹ dìde bí ètò ààbò ṣe máa jẹ́ tàwọn ọmọ ìjọ yín, tí ọkàn àwọn ọmọ ìjọ yín máa balẹ̀ ju bó ṣe wà yìí lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share abala ètò yìí o, ẹ bá mi share ẹ̀ fún gbogbo ọmọ kóòtù òjìrè kí wọ́n lè rí i. Oòduà Nation No going back. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀, a ò ní rétò ìjù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́ òwò ẹ̀yin olólùfẹ́ mi. Ayọ̀ àti àlàáfíà ni gbogbo wa fi máa jọ pàdé. Ẹ ṣé, mo dúpẹ́. Bye bye, bye bye, bye bye, bye.
You travel by road, you are kidnapped. You go by train, you are kidnapped. Last week, the airports were